Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ó ti tún zẹ̀ báyìí o. Wàhálà lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Ọ̀ọ̀ni of Ifẹ̀ pẹ̀lú Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ oyè òṣòyè, èèyàn kan ju èèyàn kan lọ, èèyàn kan ò ju èèyàn kan lọ. Ọ̀rọ̀ yìí ti wá kọjá bẹ́ẹ̀ báyìí o. Awíkonko ti tú àwọn àṣírí ńlá, ó ti ṣe àwọn àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí àwọn ipò àwọn traditional rulers yìí, and then àwọn oríṣiríṣi ìtàn tá à ń gbọ́ gan ọlọ́mọ yẹn kó da orí wa rú. According to history, Ọọ̀ni of Ife is there. Tí èèyàn bá wò lórí Google, you see there that is Yorùbá spiritual father, while Aláàfin is like a warrior. So spiritual father gangan òun ni ọba everybody. So I don't know why táwọn máa ti ran agbọ̀ngbọ̀n lọ síwájú lọ sẹ́yìn. Èyí tó wá ṣe bàbá ń bari ẹ̀ ni pé àwọn commenter kan, wọ́n wá ṣe àwọn comment kan tó lágbára débi tó yẹ pé wọ́n pe Olúbàdàn ní just a chief. Ẹ jọ, ẹ jẹ́ ká tiẹ̀ máa respect àwọn orí àpèrè yìí. Ẹ má jẹ́ ká máa torí pé à ń gbè lẹ́yìn. Nígbà táwọn àgbààgbà bá dá wà láìlẹ̀, ṣé báwọ̀ ọ̀dọ́ tó àṣẹ youth ìsìn, ó yẹ ká lè correct àwọn mistakes táwọn bàbá wa ti ṣe. A lè tún máa tẹ̀lé àwọn mistakes yẹn ká tún máa kọlu ra wa mọ́. Now Yorùbá nation là ń jà fún. Báwo ẹ fẹ́ gba Yorùbá nation nígbà tí àwọn ọba gan tí ẹnu wọn ò kò? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ àwọn àlàyé yìí ní ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Awíkonko.
Tí ọba ń jẹ gàba lórí àwọn èèyàn, kò possible kí kábíyèsí kan sọ pé òun gbẹ́sẹ̀ léyàwó mi nísìn. Kò possible, it is impossible. Àfẹsẹ̀ òfin tọ́ ni kábíyèsí ọ̀sẹ̀ wọn. So ayé ti lọ pé Aláàfin jẹ gàba lórí àwọn ọba kan, ń control àwọn ọba kan. That was then. Ìbàdàn gan lè gbé Ọ̀yọ́ mì. That was then. Some people were saying, ṣebí baálẹ̀ ni Olúbàdàn tẹ́lẹ̀, ṣebí baálẹ̀ ni Ṣọ̀ún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tó promote wọn. Ní ìsìn tán ti wá promote wọn, wọ́n ti dàgbàsókè jọ̀yọ́ lọ. So what are you talking about? It is not by how far but how well. Ẹ ju Ọ̀yọ́ sínú Ìbàdàn, ayọ̀ mẹ́wàá ẹ̀ ju mẹ́wàá lọ nínú Ìbàdàn. Ẹ kó gbogbo Ọ̀yọ́ papọ̀, ẹ kó nínú Ìbàdàn, àní rí. So wọ́n ṣẹ̀ṣẹ̀ need láti ṣẹ̀ṣẹ̀ sọ fún ọ wípé Olúbàdàn ti tó ọba, ọba ńlá. So ó yẹ kí inú Aláàfin ọmọ dùn, kí inú àwọn ọmọ Ọ̀yọ́ ọmọ dùn wípé at least wọn ò sáà gbà wá sẹ́gbẹ̀ẹ́, wọ́n sì ti ń recognize wa, wọ́n sì ti ń feel impact wa, wọ́n sì ti reserve wa. Gbogbo ọgbọ́n ká jẹ gàba ilé ayé lọ mọ́ ẹjá mọ́kàn kó ń bẹ́ẹ̀. It take us to nowhere. So àríyànjiyàn pé bill tán fẹ́ ṣe ni ó tún gba Ọ̀yọ́ kan báyìí. No sense of development. Kò sẹ́nìkan lọ́yọ̀ọ́ tí ó sọ wípé ó dáa bí gómìnà ṣe fẹ́ ṣe òun, torí kò fífọ̀ wọn. Pìtìpìtì ayé ni, pìtìpìtì ayé bá gbogbo yín. Ẹ wá wò bó ṣe wá jẹ́, bó ṣe wá ṣàkókò ẹ ìwé gbẹ̀ngbòdò ṣeré wọn ìrí ọ̀ní fín kí pìtìpìtì ayé ọmọ bá yàn. Gbogbo ẹ̀yin tí ń pé abọ́ rẹ̀ lọ ní nǹkan nǹkan, ojú yín ti wá já báyìí. Wọ́n yìí gbìjà Ọ̀ọ̀ni, àwọn alálẹ̀ ni wọ́n ń gbìjà Ọ̀ọ̀ni. Now wá ní history will judge us not by the offices we held, but by the decisions we made to protect the values and heritage of our people. So Ìbàdàn ní heritage, Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun, Ògbómọ̀ṣọ́ ajílété mi tán ti ń jẹ kàkán tó mú nǹkan yan gan, àwọn ò ní heritage. Ọ̀yọ́ nìkan ló ní heritage. Kí ni heritage Ọ̀yọ́ báyìí? Tell us. Heritage yín táwa tó kù òní, tílu tó kù ńlẹ̀ káàárọ̀ òjìrì òní, kí lẹ̀ ń ṣe tá a ṣe? Orò lẹ́ ń ṣe lẹ́ àṣe ni, eégún lẹ̀ ń gbé la gbé ni, àṣà lẹ́ ń gbé lárugẹ lọ́dà àṣọ gbé lárugẹ. Ẹ tẹ́ ẹ sọ fún wa ń tẹ́ fi dá yàtọ̀. Ẹ gbàṣà lárugẹ tó Bàdàn, bẹ́ẹ̀ ni mo sọ. So kí wàá ní karamọ̀? So protect the values and heritage of our people. I believe Your Excellency, as a lover of culture and custodian of the people's mandate. Ṣèṣe yìí ọ̀wá láti ibì kankan àbí ọba tiẹ̀ ò wá ṣe promote mọ́. So kó náà lọ bẹ́ẹ̀, kó má amend ẹ̀, kó má promote ọba ìlú tiẹ̀, kẹ́yìn ọmọ yìí káwọn ìlú tiẹ̀ ọmọ ṣépè fún.
Kọ́mọ pọ́ máa lè àárín wa ló ti lọ o. A ṣe mistake tá a support ẹ̀. Àbẹ́yìn lẹ gbé Ṣèyí Mákindé wọlé ni. Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ló gbé Ṣèyí Mákindé wọlé, not only Ọ̀yọ́ township. Ẹ dẹ̀ lè sọ pé kò tí ì fẹ́ fọ yín lọ́nà kankan. Gbogbo ń tẹ̀dá ń wálé ayé kọ́lẹ̀ dá máa rí, whether you take it or you leave it. So I believe Your Excellency, as a lover of culture and custodian to the people's mandate, will not allow this bill to go forward as it stands. Oh, bill wo yóò go forward o? Bill tí ó pass first reading, second reading tí wọ́n lù ló ń tẹ̀. Respectively, respectfully yours, Ọmọtọ́ba Ànídíjọ́ for your turn, copied and unedited. Now, comment àwọn èèyàn ló máa wá amaze yín jù. Mo sá díẹ̀ nínú ẹ̀. Ẹnìkan ní, "This is how Awolowo upgraded Ọọ̀ni, a just spiritual father now challenging the authority of Aláàfin." Can you imagine? Àwọn tó gbé mi wá gangan náà nù. Eléyìí tí ń sọ̀rọ̀ yìí, ó ń ọ̀wọ̀ ẹ̀yìn wò pé ìdí babalọmọ bókótọ́ bẹ́ pọ̀n kọ̀wọ̀ ẹ̀yìn wò, kò rónìrò wípé bóyá lè fẹ̀ làwọn ti wá. Ńgbà téèyàn bá ń pe Ọọ̀ni ní spiritual father lásán, pé ó ń challenge authority Aláàfin, kéèyàn sọ pé bàbá ń challenge authority ọmọ ẹ̀, ẹ ti rí i pé ẹni tó sọ̀rọ̀ yìí sọmọ káàrọ̀ òjìrì kí sọmọ Odùduwà, ẹ̀jẹ̀ míì ni tó rúpọ̀ mọ́ wa. Now, ẹ̀rín máa ń pa mí gbà táwọn èèyàn bá sọ wípé a máa lé Fúlàní kúrò ńlẹ̀ wa, a máa lé Fúlàní kúrò ńlẹ̀ wa. Ẹ lé Fúlàní kúrò bí ìbá ṣe gbogbo Ọ̀yọ́ lẹ́lẹ́ tán o. Àwọn tó fẹ́ yà tó fẹ́ Fúlàní, àwọn tí Fúlàní jẹ́ ya wọn, àwọn tí Fúlàní jẹ́ bàbá wọn, tó jẹ́ Yorùbá ń bàbá wọn, tó jẹ́ Yorùbá nìyá wọn, ẹ wàá sọ pé ẹ fẹ́ lé wọn, inú wọn wàá dùn. Àfọ̀ Ọ̀yọ́ lẹ ti lé lọ yẹn. Tẹ bá ti sọ pé ẹ fẹ́ lé Fúlàní kúrò, inú Ọ̀yọ́ ò kì í dùn sí. I am saying the reality. Ẹ lọ tú dáadáa. Ìwọ̀nba ní full blood Yorùbá tó ṣẹ́kù lọ́yọ̀ọ́ Aláàfin lónìí. Majority are from Borgu. Borgu tí wọ́n ti fi ààrẹ orílẹ̀-èdè yìí jẹ Jagaban, Jagaban of Borgu, ńbẹ̀ náà ti kó wọn wá. Aláàfin ló liaise pẹ̀lú wọn gbà náà lẹ́yìn táwọn Fúlàní ti gba Ìlọrin, ló liaise pẹ̀lú wọn, lọ́kọ́ ọmọ ogun jọ, àwọn ọmọ ogun Borgu jọ kan wá help láti gbà lọ́rin padà, kógun Fúlàní ó tún tó tẹ́rí wọn kan tí gbogbo wọn tó fẹsẹ̀ fẹ́. So from there, wọ́n ti di family, wọ́n ti wọnú ara wọn. Àwọn ni Aláàfin Àtìbà lórí Èkó wá nígbà tó ti gba Àgọ́dọ̀yọ́ tán. Reality ló ń gbọ́ lẹ́nu mi o. Ìdínú tó fi ń wo wípé wáì tí wàhálà fi wá wà báyìí, kò déédéé rí bẹ́ẹ̀ o. Ẹ̀sálì bó ṣe rí nu ńlọ jẹ́ kí mùsùlùmí ọ̀pọ̀ lọ́yọ̀ọ́, ńlọ́jà máa sọ pé Ọ̀yọ́ ni Islam ń gbà wọlé sílẹ̀ Yorùbá. Ọ̀yọ́ ni wọ́n ti kọ́kọ́ kọ́ first mosque, wọ́n kọ́ mọ́sálásí àkọ́kọ́ bẹ̀, wọn kì í jọ́sìn bẹ̀, wọn kì í kírun bẹ̀ lọ́yọ̀ọ́ lé ńgbà yẹn gan. Ó rí àkẹ́ tó lè rí Aláàfin tó máa jẹ́ Christian. Tẹ bá rá Aláàfin tó jẹ́ Christian, ó convert ni. 100% truth. Àwọn èèyàn kò jiyàn, àwọn kan ó ṣe pé torí èpè tí wọn kọ́ làwa ti wá, torí reality ni. Gbọ́ nǹkan tẹ́ni sọ, ó ní this is how ọ̀rọ̀ ẹni tí mo sọ wọ́n ní challenging the authority of Aláàfin. If time passed, Olúbàdàn too will start challenging Aláàfin being in the capital and forget he's not a king but chieftaincy title. Kéèyàn ó sì mọ refer sí Olúbàdàn chieftaincy title, kéèyàn máa sọ fún Olúbàdàn pé Olúbàdàn kì í sọba. Olúbàdàn tayé ìgbà náà o, kọ́ máa compare pẹ̀lú Olúbàdàn ti sìn, the largest city in Africa, in the West Africa, the largest city, Ìbàdàn tó gbonílẹ̀ tó gbàjèjì. Ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ àjèjì ní ṣe dáadáa ń bàdàn lónìí tí wọ́n make ẹ̀ tán sóríire. Lọ Ìwó Road, èrò ń wọ́, èrò ń wọ́, èrò ń wọ́, èrò. Ìbàdàn is the center. Ìlú wo lọ ń lọ tó ní débàdàn?
Ń lọ ilẹ̀ Haúsá, ó kọjá n'Ìbàdàn. Ń lọ ilẹ̀ Ìgbò, ó kọjá n'Ìbàdàn. Ń lọ Àbújá, ó kọjá n'Ìbàdàn. Ń lọ Èkó, ó kọjá n'Ìbàdàn. Ń lọ Ọ̀yọ́, ó kọjá n'Ìbàdàn. Ń lọ Ògbómọ̀ṣọ́, ó kọjá n'Ìbàdàn. Ń lọ Ìlọrin, ó kọjá n'Ìbàdàn. Kéèyàn ó sì máa refer sí pé Olúbàdàn tí ìwọ́ tiẹ̀ láti bá Aláàfin du chairmanship traditional rulers nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rí i pé selfishness kò jù bá ń lọ. Ó wá ní chieftaincy title. I wonder how people don't think of history anymore but want to modernize everything and forget our culture. We did not forget culture. The most paramount thing, the most constant thing is change. Ilé ayé ti yí padà. Gone were those days. Ebi ni mo sọ lẹ́ẹ̀kan ń pé kò sọba tó lè gbẹ́sẹ̀ léyàwó mi. Ọba tó máa claim ilẹ̀ mi yóò gbé evidence wá o, àdẹ̀jọ drag ẹ̀ débì kan. Ṣùgbọ́n láyé ìgbà náà, kábíyèsí fẹ́ lo lẹ̀rín lásán ni wọ́n sọ ó tó bẹ́ẹ̀ kó gbéjú sókè. Ah, ta ló lọ́mọ reterete yìí? Ah, ìyàwó mi ní kábíyèsí, ọba gbẹ́sẹ̀ lé ó tó bẹ́ẹ̀ kó jiyàn. Àwọn tí ó gbé dà sókè lẹ́gbẹ̀ẹ́ ó ti tóbi mẹ́ta. Ìwọ náà nílé wí jálẹ̀ pé kábíyèsí tán. Ah, tó bá láṣẹ. Ah, irinṣẹ́ ọba náà gbogbo wa, kábíyèsí ní lólẹ̀, kò sí wàhálà kọ́ba kó ṣe bẹ́ẹ̀ nísìn. So eléyìí wá ní the era of lording a king over other kings is gone. We are not in the era of Oyo Empire, but we are now in a democracy. Therefore, the chairmanship of Obas should be rotational. Ẹ wá wo èpè tán bẹ̀rẹ̀ sí ní sẹ́fẹ́ni tó sọ ọ̀rọ̀ yìí. Èpè táwí pọ̀, bí wọ́n ṣe ń rán lé ni wọ́n rán ta. Eléyìí ní ó dárúkọ ẹ, ó kò tí orúkọ ẹni yẹn. Ó ní there was no time an Aláàfin lord over any ọba. Ó dá ẹni tí mo kà tán yẹn lóhùn. Ó ní baálẹ̀ around Ọ̀yọ́ farmstead town are not ọba and it is only Aláàfin that is ọba. That was then now. Sáwọn èèyàn yìí gọ̀ ni. Nílé tó jẹ́ ọ̀rọ̀ 18 something ńlẹ̀ sí ń rí fáàsì nísìnyí. Ọ̀yọ́ Empire of medieval era táwọn ọmọ wọ ọmọ nǹkan kan pa ẹ̀, tí ìbá ṣàwá tá à ń kàtàn, tá à ń gbọ́tàn, tá à ń ṣe gbogbo ẹ̀ la mọ̀ pé Ọ̀yọ́ Empire kan n tí mo like action Ọ̀yọ́ sí lọ́tẹ̀ yìí ò ní pé at least wọ́n tó instill ọ̀rọ̀ Ọ̀yọ́ Empire sọ́kàn àwọn ọ̀dọ́ tó pọ̀ nísìnyí. At least àwọn náà lè Google pé sọ́yọ́ Empire, kí ni jọ́ Ọ̀yọ́ Empire, kí ló ṣẹlẹ̀ lọ́yọ́ Empire, wọ́n á lè mọ̀ nípa ẹ̀. You done well, but ẹ wake up. Ojú oorun lẹ ṣì wà. Gbogbo ayé ti kú lẹ́gbẹ̀ẹ́ yín, gbogbo ayé ti rìn jìnnà, gbogbo ayé ti rìn jìnnà gan. Wá ní chairmanship of Oyo State Obaship should be rotational, and that is the ideal thing to do. Aláàfin is Aláàfin Ọ̀yọ́ town and not Aláàfin of Oyo State. Fact. Aláàfin Ọ̀yọ́ l'Aláàfin Ọ̀yọ́ máa jẹ́, kì í ṣe Aláàfin ìpínlẹ̀ Ọ̀yọ́. 100%. Ayé ti yí. Bàbá wọ owó adé wà lábùjá nísìnyí tí post tí mo rí lọ́dún Ọ̀yọ́ Legacy ń bá sì jẹ́ truth o. Bàbá sì wà lábùjá nísìnyí. Kí ló tí bàbá ò jókòó sí ààfin lọ́yọ̀ọ́ kí wọ́n pa àwọn ò jáde, àwọn èyí jáde, àwọn ò gbọ́dọ̀ jáde? Gbogbo ẹ̀yin tẹ́ ń pé kọ́ bó fìdí mọ́lé, ọba tó bá fìdí mọ́lé wọ́n pín mẹ́bọ. Mi ò lè gbà kí wọ́n tójú mi yàn mí mẹ́bọ. Ìyá ìyá mi ni mo ń kọrin báwọn. Mi ò lè gbà, èmi ò lè gbà kí wọ́n tójú mi yàn mí mẹ́bọ. So okay, ẹni ní the evil that men do lives after them. The late Aláàfin muted the idea of rotational chairmanship in the old Oyo State by fighting his father, Ọọ̀ni, and the throne of Oduduwa till the state was divided into two. There's an adage, apostrophe, what sauce for the goose? Okay. For the throne of Oduduwa till the state was divided into two. There's an adage, apostrophe, what sauce for the goose is sauce for the gander. Oyo Aláàfin should lick their wound. Moreover, The Oyo Empire in Katunga had fallen to the Fulani invasion and relocated to Agodoja, Àgọ́dọ̀yọ́ lẹ́ni yẹn fẹ́ kọ, as refugee led by Atiba, which Ibadan Ògbómọ̀ṣọ́ helped to establish settlement along with the original landowner. N táwọn èèyàn mọ̀ ni wípé Àtìbà gan ò dé Àgọ́ Ọ̀já gẹ́gẹ́ bí refugee, ṣùgbọ́n wọ́n package ẹ̀ bí ẹni pé refugee ni wọ́n. Wọ́n dẹ̀ gbà wọ́n lẹ̀, wọ́n dẹ̀ gbà wọ́n bẹ̀ lóòótọ́. So with the original landowner, if Oyo wants a permanent chairman, he should relocate back to his empire capital in Katunga. Oyo people should be mindful that Ibadan was established by Ile-Ife hunter and warrior, and it grew to be the last Yoruba empire that defended and stopped that what Oyo as an empire couldn't achieve for the Yoruba by stopping the Fulani incursion to the Yoruba land at the Battle of Osogbo in 1840. Therefore, the rotation is justified. Okay, o. Eléyìí ní this new king might be too big to respect other kings or even lord himself over them. The earliest, the better. Eléyìí ní I'm seeing pride in this new king is letting some people to educate him on Yoruba culture. The era of kingdom and empire are gone. The new trend must be followed. He might not be a peacemaker 100%. Èmi kọ́ ọmọ kọ́ o, comment àwọn èèyàn mọ̀ nǹkan o. Eléyìí ni I think the governors want to be making the Oba of their town relevant in the Council of Obas. Ẹ gbọ́, wọ́n ti fọ́kọ́ ní wọ́n ti fún wèrè lọ́kọ́ tó ti roko tàrí tí òroko sọ́dọ̀ rẹ̀. After all, most of them were upgraded baales. Were upgraded baales. Ta ló fa Aláàfin Àtìbà jọba? Sọgbadé dágọ́ ọ̀já ni. Sódì àgọ́ ọ̀já tadé tadé, ó dé àgọ́ ọ̀já gẹ́gẹ́ bí ọba ni. Àbí ńgbà tó dágọ́ ọ̀já lọ jọba? So lóòótọ́ baálẹ̀ níwọ̀n. Baálé la ti bẹ̀rẹ̀ ká tó dàgbà sókè sí baálẹ̀. Baálẹ̀ náà ní padà gbadé ńgbà ló bá ń fẹ̀ sí i. Ìletò lájẹ baálẹ̀ sí. Ìbàdàn ti kọjá ìletò, brother. Ìbàdàn ti kọjá ìletò, sister. Ògbómọ̀ṣọ́ ti kọjá ìletò. Tán bá jọba mẹ́ta lÓgbómọ̀ṣọ́, kò kéré jù, kò sì pọ̀ jù. In fact, ọba tó yẹ kó wà n'Ìbàdàn yẹ kó tó gún, yẹ kó jogún lọ. So it shows the state government trying to cause grudges that will never finish in Yoruba land, which could even cause serious havoc in the issue of ownership. Havoc kí ló fẹ́ cause? Ọmọ Fúlàní dé. Ilé tó jẹ́ pé gbogbo tí sẹ́yìn bí ogun bí ogun ní havoc kíni pé a fẹ́ rotate chairmanship àwọn ọba lásán. Kí wá ní havoc inú ẹ̀? Ẹ́ grudges kí ló fẹ́ fà? Lẹ́yìn kálàfin àti Olúbàdàn ó kiri ríra wọn, kan fèrò kẹrẹ̀ yọ̀, kan rẹ́rìn síra wọn, kan wo báwo la wọn ṣe fẹ́ sowọ́pọ̀ táwọn jàǹdùkú ò ní gba Ọ̀yọ́ wọlé síbàdàn, tí jàǹdùkú ò ní gba Ògbómọ̀ṣọ́ wọlé sọ́yọ́, tí jàǹdùkú ò ní gba Ìbàdàn wọlé sọ́yọ́. Ẹ máa sunkún lórí social media pọ́n Fúlàní fẹ́ gbalẹ̀ yín, wọ́n jẹ́ kẹ́ ẹ roko níbi tẹ́ ẹ ti ń jìjà àgbà. Dey play, my fan. Nígbà tí discord bá wà, tí grudges bá wà láàrin àwọn ọba, bó ni wọ́n ṣe ran ara wọn lọ́wọ́ sí bí kálukú ọmọ ìfira wọn rẹ́rìn náà ni. Ìbàdàn dẹ̀ tó dájà ara wọn gbè. Ẹ sọ pé kí Fúlàní kan wá bombard Ìbàdàn nísìn, mélòó ni wọ́n wà? Níbo ni wọ́n ti wá? Kò possible mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún lórí social media, Fúlàní ti fẹ́ gbalẹ̀ wa o, wọ́n tún ti dé o, wọ́n ti dénú gbó wa. Ẹ máa wò wọ́n ràn, ẹ wò wọ́n ràn kan fi ra block, ẹ wò wọ́n ràn kan fi máa kọ́lé, ẹ wò wọ́n ràn kan fi ra sìmẹ́ǹtì, ẹ wò wọ́n ràn kan fi gbádùn kan kaná kan máa dáná. Ẹ máa wò wọ́n ràn lọ, kẹ́ ẹ máa sunkún síjọba. Bóyá gómìnà ló ní ẹ máa jẹ màálù, màálù ìsóúnjẹ wa tẹ́lẹ̀, ràgó là jẹ. Bí èèyàn bá fẹ́ sòkú gan láyé ìgbà náà, àwọn mọ̀mọ́ wa ni wọ́n ń ta ràgó. Ìyá mọ́ mi wà nínú àwọn tó ta kẹ́yìn. Ràgó ni bó fẹ́ sèkó mọ ràgó kan ni. Nísìn Àwọn ìyá wa ni wọ́n ń sin ẹran, àmọ́ fẹ́ràn ìbílẹ̀ ṣe. Ẹ̀yin nìgbéraga owó ń gùn tẹ́ ẹ sọ́ di màlúù, ẹ sọ́ di màlúù, lẹ dágbèsè sáwọn ọmọ yín lọ́rùn. Àwọn ọmọ yín náà sọ pé sí báwọn ti jòkú ibì kan, dandan ni káwọn náà ṣe tọ̀dọ̀ àwọn náà. Àwa ń celebrate òkú. Òkú ó ti kú tán ká tó máa náwó bí ẹlẹ́dà. Òkú tó kú ntọ́ jẹ kó tó kú, àmọ́ ẹ máa ra màlúù 20, 50, 100 màlúù. Does that make any sense to anyone? Ntọ́ ẹ̀kẹ́ náwó lé ẹ̀ ní náwó lé. Bọ́n bá ń ṣe launching, èrò péréte láàrí. Àwọn tó dé tó wá gan, wọ́n mọ̀ fọwọ́ rárá ni. Ṣùgbọ́n bọ́ bá fẹ́ sòkú tó invite wọn, wọ́n ti sẹ́wó tuntun lọ́wọ́. Wọ́n ti sẹ́wó tuntun lọ́wọ́ tí wọ́n máa ná. So now, ẹ wá wò ó, gbogbo ń tà ń gbé lárugẹ nǹkan la nílò. Ok, ẹjá tẹ̀wájú. Eléyìí ní I am sure the governor is aware of everything written about culture and tradition in this post. However, if the governor had exercised his power as stipulated by law to pick the current Aláàfin, he equally has the power to think that rotational traditional leadership could be the way forward and ensure its enforcement. That's the extent of the power given to the governor by law. Àwọn èèyàn tó sọ̀rọ̀ tó mọ̀ pọ̀rọ̀ ni mo pick. Eléyìí ní kudos to you. The state government should really apply wisdom in this regard and not to stir up the hornet's nest. They should not create a problem where there is none before. The state government and the legislators should focus on more pressing needs for the people of the state and stop creating distractions. This one is never a distraction. Kì í ṣe torí pé bóyá wọn ò gbàtà láàfin o, àbí torí nǹkan kan, àbí torí pálàfin ń bọ̀ níjà. Òní ọ̀bá àyàn kankan jà. Ọba ọ̀bẹ nìkan jà, ọba ń kí gbogbo ilé. Ọ̀ní ọ̀bẹ nìkan jà, ọ̀ní ń kí gbogbo ilé. So ẹni tó sọ wípé more pressing need, kí ni more pressing needs? Ṣé governor ni ó wà dáná oúnjẹ fún ilé yín ni? Àbí governor ni ó ra gàrí tẹ́jẹ lálẹ́ yìí? Ṣé governor ni ó bá ṣiṣẹ́ rẹ lẹ́nu iṣẹ́? What is the pressing need? Our pressing need is electricity, good roads. No governor can finish it all. Àwọn náà pàpà pín ẹran ìgbẹ́, wọ́n sọ̀kan àpò, wọ́n sọ̀kẹ́nu, wọ́n sọ̀kan lẹ̀. Bá a ṣe máa yí mọ́nu mọ́, bàbá wa ṣe yí mọ́nu tán ìfìgbà gbogbo wàhálà ilé ayé lẹ̀. Àánú òfin ilẹ̀ bẹ́ẹ̀ ńjọ́ kan ayọ̀ǹda wàhálà ilé ayé fún ilé ayé. So eléyìí ní check history. What has been passed was the request of Aláàfin Adéyẹmí. He sued the Oyo State government and Ọọ̀ni Okun Adésíjú Adé that the chairmanship of the council must be rotational. He wanted it to rotate amongst Ọọ̀ni, Aláàfin Olúbàdàn, Ṣọ̀ún and Ọwá. The four others joined him in the suit. The creation of Osun State saved the day before the court could deliver judgment. So what has changed? Ntí wọ́n fẹ́ ń gbà náà, kí ló dé tí wọ́n wá fẹ́ mọ́ nísìn? The same stool tó sue governor nígbà yẹn pé di agbọ́dọ̀ máa pín ní o, kíní ò gbọ́dọ̀ jẹ́ Ọọ̀ni nìkan, ẹja jẹ́ gbogbo ọmọ jámọ́ra wa lọ́wọ́, ká kí mi ọ̀sọ̀ọdún 2, kó wọn sọdún 2, kó wọn sọdún 2, káta kí sọ wọn sọdún 2, kó Olúbàdàn sọdún 2, ká máa pín mọ́ra lọ́wọ́ bẹ́ẹ̀. Nìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun fi ló fi sẹ́tú ọ̀rọ̀. Mo sọmọ́rọ̀ ǹjọ́ kan, àwọn èèyàn kan sọ pé kì í ṣe ọ̀rọ̀ àwọn méjèèjì ló fa ìdásílẹ̀ Ọ̀ṣun. My dear brothers and sisters, ó pẹ̀lú ìjà wọn pẹ̀lú táwọn àgbààgbà fi foríkorí, ẹja pín kínní, ẹja pín state náà. Méjèèjì ìjọba ti jọ sí ní meeting kan náà, wọn kò sí síjà mọ́. Wọ́n ya Ọ̀ṣun lẹ̀. Látìgbà tán ti ya Ọ̀ṣun lẹ̀, ó ròkun gbàgbé nbọ̀ ńgbà ìjọ táwọn Olúbàdàn ti wá béèrè pé tó ẹ̀ńtà ní ká máa bá pín ló ti lọ yìí o, kínní náà ẹja máa pín ló di wàhálà.
Làláàfin ò wá pàdé sí mọ́ o. Látìgbà náà náà ò ti lọ pàdé mọ́. So eléyìí ní, "I am an Ibadan indigene but want the chairmanship position to be reserved solely for Aláàfin of Ọ̀yọ́." Ẹ wá gbé èpè lórí ọmọ wèrè tó sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ pé ọmọ àlè Ìbàdàn ni. Eléyìí ní wọ́n dárúkọ ẹ̀, "You are not a real Ìbàdàn person. Late Lamidi Adeyemi used Olúbàdàn Ọwá Obòkun and Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ to fight for rotation of Obas chairmanship because he doesn't want to accept Ọọ̀ni Síjúadé as a father." Èpè wa bẹ̀rẹ̀ sí rọ̀jò sí wèrè. Ìwọ èso ọmọ Ìbàdàn, gbogbo ọmọ Ìbàdàn náà ń fẹ́ ń tọ́ da. Orí adẹ́tù ń pètè àrán, orí adarán ń pètè àtijọba, kò sẹ́ńtì nǹkan rí òwú. Bàbá kan tanra wa ló kù. Ẹ bá ń wí fún Ọ̀yọ́ pé mo ní kán pẹ̀pín, ẹ jẹ́ kán mẹ̀lẹ́ ń bẹ̀, ẹ jẹ́ kán yé mẹ́sìkà flesh, ẹ jẹ́ gba sùúrù láàyè, ẹ jẹ́ gba àlàáfíà láàyè. Eléyìí ní, "We live in an evolving world where we all strive for peace and tranquility. Having a supreme king over other highly revered king should be discarded outrightly. Hence, the decision of the governor is a progressive and highly accepted one." Eléyìí lèmi náà gbà wọlé. Ok, rábẹ̀ ẹni pé ẹnìkan fún mi, ẹnìkan ra sticker fún mi. Oh, ok, ó ń tọ̀ ní kí n mọ̀ mẹ́sàn orúkọ àwọn. God bless you, sir. Oh, God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Ok, $20 ni. God bless you, God bless you, God bless you. Now, back to business. Nǹkan ẹyọ kan sí mi ìfẹ́ kí jẹ́ kó jẹ jáde, ṣùgbọ́n tí ò lè wọ́ọ̀kì ni pé káwọn èèyàn má rí ní rí pé mo kórìíra Aláàfin tàbí inú mi dùn sí ń tó ṣẹlẹ̀. Lóòótọ́, inú mi dùn sí ń tó ṣẹlẹ̀, tàbá ń parọ́ ló kù, because I said it categorically pé àárẹ̀ ìyá Aláàfin a máa dín agbára Aláàfin kù jọjọ. It is not by my power, not by might. I have no influence whatsoever. But mo kàn wo sàkún ọ̀rọ̀ yìí lọ ni ibi tọ́rọ̀ yẹn ń lọ. Because mo rí wípé ìgbàgbọ́ wọn lórí ọ̀rọ̀ 1830, 1834, 1835, 1840 kò tí ì kan 1900, ká tó wá sọ pé 2000. Ayé ti yí padà gan. Ìgbà kan lẹ̀ yìí, a lè ka mọ́tò tó wà lójú títì. Kò sẹ́ni tó lè ka iye mọ́tò tí ń kọjá ń Ìbàdàn lójúmọ́. No matter how perfect, how arithmetical, how mathematical you are, ó lè ka. Ṣàṣà ní mọ́tò tí èbó ṣe tí ò sí Nàìjíríà. What are you talking about? Ayé ti yí padà. Láyé ìgbà kan, Cocoa House ní ilé tó ga jù nìbàdàn. Ṣé Cocoa House ló tún ga jù nísìnyí? Cocoa House gan ló ga jù ní gbogbo Nàìjíríà. Ṣé Cocoa House nìkan ló wá ga jù nísìnyí? 25 story buildings. Nígbà táwa ní primary school tán máa ń sọ báyìí, ilé alájà 25 ẹ́ láti jókòdó, a sì máa wo Cocoa House lọ́ọ̀kan pé ilé tó ga jù rèé o, tí ò ní jálulẹ̀ báyìí. Wọ́n fún ní structure tó bad, wọ́n kọ́ ní kọ́ tó máa fi exist for so many years. Nígbà táwọn èèyàn ń lo quality tán ṣe quality. So now, ọ̀rọ̀ tó délẹ̀ yìí, mọ̀ báwọn èèyàn kan máa fẹ́ pè lórí ẹ̀, bóyá wọ́n ní nǹkan kan àbí méjì láti sọ lórí ọ̀rọ̀ tó délẹ̀ yìí o. Yà ẹ lè pè mí sórí WhatsApp number mi, +2349048519362. Bákan náà, ẹ lè pè mí sórí +2349151479362. Méjèèjì lẹ lè pè mí sórí ẹ̀. Mo fẹ́ gbà pé mo fẹ́ wo opinion yín lórí ìṣẹ̀lẹ̀ yìí, lórí nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Kí ló dé? Ṣé bàbá rotate ẹ̀, Kò bá dì sọ yẹ kí wọ́n dá padà fún bàbá wa Aláàfin. Káwọn bàbá Aláàfin gan tá à ń sọ̀rọ̀ nípa wọn, bàbá ọ̀kákún o, bàbá ń bá láì fún wọn lọ o. Àwọn ìsọ̀ǹgbè ni ọ̀já sinmi báyìí. Àwọn ajàfẹ́tọ̀ọ́ Aláàfin gbogbo, àwọn ajàfẹ́tọ̀ọ́ Ọ̀yọ́, ẹnìkan bẹ́ẹ̀ ń bí ọjà wò bóyá mo lè rí wọn pé o, mo lè rí wọn join lórí Facebook. Oh, to join you. Yes. Ìjà ò bóyá máa rí wọn hard. +2349048519362. Ẹ lè pè mí sórí ẹ̀ lórí WhatsApp ní o, kò lè lọ direct o, lórí +2349.